Àjèjì la jẹ́ láyé, àjèjì la jẹ́ láyé. Bó ti wù káyé yìí ládùn tó, a ó padà lọ́jọ́ kan. Ilé ayé yìí àwa náà jà ní.
Ikú yìí ò bà mí lójú jẹ́, ó ti gbẹ̀mí lára akọni. Igi oyè afẹ́yìntì dọ́jú alẹ́ lomi ńlá ló wó lulẹ̀ láìròtì. Erin ti wó lulẹ̀ nínú igbó, gbogbo igbó ló kan gógó. Àjànàkú ti pẹ̀yìndà níjù, gbogbo ijù ló mì tìtìtì. Eyín ti ká, ilé ẹ̀rín ti wó lulẹ̀ pátápátá. Èrìgì ti yọ, ilé ẹ̀rín fàya pẹ́rẹ́gẹ́dẹ́. Kòkòrò ni òjì agbádùn obì tó gbó káká. Dr. Nathaniel Ọ̀dẹ́dìran ló já wa sínú òtútù. Bàbá Ayétúndé digbẹ́rẹ́ o. Bàbá Olúwakẹ́mi Ọ̀dẹ́rìnà kò o. Bàbá Olúwaṣọlá, bàbá Olúwatáyọ̀, ó tún dojú àlá, ó dojú àgbẹ̀ǹde ká tó fojú ríra wa. Oníbíbélì tòótọ́, aládùúgbò tó ń tiná tó ń tagbára, ọmọjọ́láyẹmí ló lọ sálá kejì pẹ̀lú ìmọ̀ jàǹrànjàǹràn. Nathaniel ló rájò àìdè, ọmọ Ọ̀dẹ́dìran ló já wa sílẹ̀ láìròtì. Kátọ́rẹ́rìn ó dinú igbó, kátọ́rẹ́ fún ó dòde ọ̀dàn, ẹyẹ ti lọ nínú igbó ìtẹ́dòfo. Bàbá wa Nathaniel Àkàndé ọmọ Ṣàngótóyè ló lọ pẹ̀lú aṣọ làákàyè. Nathaniel Ọ̀dẹ́dìran o, onímọ̀ràn àgbáyé, agbátẹrù má pariwo, bàbá Yétúndé nígbani nímọ̀ràn bí àlùfáà. Ó ṣe ó má mà ṣe o, sẹ́rù Nathaniel ló yẹ kó rọrùn alákejì, ẹni tí ń ṣe fọ́nílé tí ń ṣe fàlejò, ó ṣe sẹ́ẹ̀rí kalẹ̀, ó wá jẹ̀jẹ̀ ìlírí. Ẹni tó yẹ kó fẹ̀yìntì kó jẹ wọn mọ́, tó jìṣẹ́ jìyà lé lórí, ikú wá já akulẹ̀ bí àpò ẹ̀wà. Ọ̀run rere o, Àkàndé ọmọ abúlé sọ́wọ́ náà ni mo wí o. Ọjọ́ tí kú bá pagbé, gbogbo ayé ara wọn rọ. Bí kú bá pàlùkò, wọn sì ráwọn sùn. Bí kú ọ̀hún bá wá pa lẹ́kẹ̀lẹ̀kẹ̀ ńkọ́, gbogbo ayé wọn sì ráwọn ẹfun. Kòkòrò ni òjì agbádùn obì tó gbó káká. Bàbá Olúwaṣọlá ó ṣe bẹ́ẹ̀, ó dìgbà. Ikú péjọ ó pọ̀rọ̀, ikú pàgàdàgbò tó ń ti wú ẹ̀, ikú pàkín, ikú ti parẹ́wà láàrin ẹyẹ. Àbí ẹyẹ wo gan ló tún lè ṣe bí ọ̀kín nínú gbó? Kò sí mọ́ rárá. Wọ́n ṣe bí bàbá ò lè jọ bàbá. Bàbá Olúwakẹ́mi, bàbá Olúwatáyọ̀ ló rájò àìdè. Ikú sọ wá sí kolobo, ikú mẹ́ni ńlá lọ. Nathaniel tó kàwé dé góńgó, ó gboyè olóyè ọlọ́pọlọ. Gbogbo ibi ó gbé kàwé pátá nígbà tí ń bẹ láyé, ibẹ̀ ló gbé ń gbẹ̀bùn. Bóyá ẹ̀yin ò mọ̀ wípé Nàtà ó ṣiṣẹ́ olùkọ́ ní College of Education tí ń bẹ nílọrin Àfọ̀njárí kó tó tàtà tòpò sí College of Education tí ń bẹ nílùú Òrò. Ibẹ̀ ló ti dọ̀gá pátápátá nílé ìwé ọ̀hún, ìyẹn Provost College of Education nígboro Òrónù. Ó tún dọ̀gá pátápátá ní Federal College of Education ní Kọ̀tàngóra. Ipò tó ga jù nínú ètò ẹ̀kọ́ pátápátá níbẹ̀ ló dé kó tó sílẹ̀ bọ́ra bí aṣọ. Kọ́mọ Ọ̀dẹ́dìran ó tó kú, èèyàn tó bá rí láfẹ̀mọ́jú lójú dúdú, ó ti mọ̀ pẹ́lẹ́ rẹ mọ́ báwọn ajẹ́pọ̀ òrówó oríire. Èèyàn tákàndé bá ṣèèṣì pàdé láàárọ̀, ẹ̀bọ onítàn ń dà. Nathaniel lọ, an educationist ló lọ, Àkàndé lọ, progress lover ló rọrùn alákejì. Èrè àjẹmù ló papòdà nílẹ̀ yìí. Kò sówó tí ò lè fún yàn rárá, kò láhùn rárá. Bàbá rere pẹ̀lú ìmọ̀. He was an epitome of love. Ọmọ dúnidúni o. Ah, ah, Nathaniel o. Ẹyẹ tó lè gbẹ́dọ̀ bí àkọ́kọ́ kò tún sí mọ́, kò tún sí eléré oró níjùmọ̀, olókìtì bí ìjímèrè kò tún sí mọ́. Tàwa ló tún lè mẹ́ta wẹ́dò láàrin agbami? Eegun tó lè jó bí lẹ́bẹ̀ẹ́ kò sí mọ́. Èèyàn tó lójú àánú bí Àkàndé wọn ò wọ́pọ̀. Afúnimásẹ̀rẹ̀gùn, afúnimáwọ̀bẹ̀, ẹni ńlá ni, aṣọ́ọ̀rẹ́ kiri ni, aṣọ́ọ̀rẹ́ kárí ayé ni, bàbá rere bàbá kẹ̀. Etí ò sí mọ́, orí dàpọ̀ la igi, ètè ò sí mọ́, eyín dìsáná bólódé.
Ò bá kú, ojúde rẹ̀ ò gbọ́dọ̀ wú gbẹ́gi. Bàbá Ayétúndé Ràjò Àìdè, bàbá Olúwakẹ́mi ṣe bẹ́ẹ̀ ó dìgbà. Àfi dúdú sọlá ẹlẹ́rìn ẹ̀yẹ lẹ́nu ṣẹ́jú wẹ́lí tìrìtìrì kàǹkàkàǹkà ẹrẹmọ ẹrẹmọ gbangba-gbangba bọ́rọ̀ǹkọ́tọ́ bí ọ̀ká fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ẹrọkọ́pítà òyìnbó òṣùpá ní ọ̀tàn káyé. Bàbá Olúwakẹ́mi ṣe bẹ́ẹ̀ ó dìgbà. Bí bàbá Olúwaṣọlá bá ń sọ̀rọ̀, kì í wẹ̀yìn wò rárá. Gbogbo owó tí bàbá Táyọ̀ ní ní fi ń tọrọ fún tẹrú tọmọ, kò sẹ́ni tí ò lè ràn lọ́wọ́. Òkúta bíi kéwọ̀n sí mọ́ o, kò sírú ọkùn míì nínú igbó tó tún lè yí bí kẹrẹjẹgbọ́n. Bá a bá ti mọ́kùn àgbà, ìṣàkóso ló kù. Òótọ́ làkàndé kú, ọkọ rere Nathaniel ló fi níyì ńgbà tó wà láyé, ló tún fi níyì lẹ́yìn ìṣẹ̀lẹ̀. Òǹgan lọmọ Ṣàngó tó yẹ fi tara yòókù yọ gédéǹgbé. Ó di gbẹrẹ, ó di gbèrè ẹnàkò. Lọ́jọ́ tí Jọ́ọ̀nù Ọlálẹ́rẹ̀ ọmọ Jọláyẹmí pọ̀ kú, ó gbọ́n jìnnìjìnnì. Ọlálẹ́rẹ̀ ọmọ Jọláyẹmí ó ní kí ló ti jẹ́ o? Ó ní ká fi gbogbo ayé ṣiṣẹ́, ká ṣe fàlejò, ká ṣe fónílé, ká wẹ̀yìn wò, ká sì wá fẹ́ sinmi, kí sinmi ọ̀hún sì bá ní lọ́rùn alákejì. Jọ́ọ̀nù Ọlálẹ́rẹ̀ ọmọ Jọláyẹmí ó ní ẹni tó gbódó kalẹ̀ tó gúnyán tán, tó ṣe bẹ̀ tó dùn yùngbàyùngbà. Ó ní ẹni tó gbóúnjẹ sílẹ̀ tó sì bomi sí, tí ó sì dúró jẹun ọ̀hún débì kankan kó tó máa lọ sálákejì. Ó wá dá mi lójú gédégbé wípé ẹni tí ń bẹ lókè èèpẹ̀ tó lè sinmi láyé kò sí mọ́. Bàbá Àtayọ̀ ló fẹ́ sinmi, àfìgbà tí kú já kulẹ̀ ní rògbàrògbà. Ayé ti yé Nathaniel, ó ṣẹṣẹ rẹ kó tó lọ sálákejì. John Ọlálẹ́rẹ̀ ọmọ Jọláyẹmí, ẹni tó ràn lọ́wọ́ lọ́jọ́ sí, òun ló ní kí n máa ṣèdárò rẹ. Security rẹ ìjọsí tó rí wípé ó kàwé dé góńgó, ó ní kì í ṣe security ló yẹ kó máa ṣe. Ó ní ẹni tí ó kàwé tó ó ń bẹ nínú àwọn lecturer rẹ lásìkò ọ̀hún. Ó ní dandan ńlá àfi kó bọ́ kakí security kalẹ̀ nígbẹ̀yìn. Ó ní gbogbo tí wọ́n lè ṣe fún oníkóríyá ní kí John Ọlálẹ́rẹ̀ ọmọ Jọláyẹmí kó di lecturer nígbẹ̀yìn ọ̀rọ̀. Security rẹ ọ̀hún ló ní kí n máa ṣèdárò rẹ. Ọlọ́dìgbẹ́rẹ́ ọlọ́jà ńlá lọ nínú ibú. John Ọlálẹ́rẹ̀ ọmọ Jọláyẹmí ọlọ́dìgbẹ̀rẹ̀ ẹ̀nàkò. Ó ní àrò gidigba ló lọ nísàlẹ̀ odò, ó ní ẹni rẹ ló lọ. Ó ní nínú kásẹ̀ ní lóore, èèyàn tó lè jọ Nathaniel ò sí mọ́. Ó bomi lójú, ó lọ ṣe bẹ́ẹ̀ ó dìgbà. Àrùn rẹ̀rẹ̀ rẹ̀ o, Dr. Nathaniel Ọláìtàn Ọ̀dẹ́dìran o, ọmọ James Ọ̀dẹ́dìran o, ọmọ Ògún Onírè, ọmọ Akẹ́yẹmọ, ọmọ Ògún ilé, ọmọ Ògún òde, ọmọ Ògún gbàngbà kò mọkùnrin rè bọ̀, ọmọ Ògún Onírè ayàfẹ́ ni ojú kan ojú ọ̀kan mi mọ́yà lẹ́yìn mi, ọmọ ayọ̀wú mú bọ̀, ọmọ dàbí aha, ọmọ agbọ́mọbí wọn ni wọ́n ń kí bàbá wa, ọmọ mọ̀ọ́mọ̀ má béèrè, ọmọ agbọ́mọbí wọn. Ó ní kí ni wọ́n ṣe ní kọ̀kọ̀ tójú Ọlọ́run òtó. Ọkọ̀ Olúgbẹ́njọ́ ara ló mọ́kàndé joyè, Àkàndé òdu oyè rárá, ọmọ Ṣàngó tóyè, ọmọ Jọláyẹmí, ọmọ agogo Ògùn, ọmọ abúlẹ̀ sọ́wọ́. John Ọlálẹ́rẹ̀ ọmọ Jọláyẹmí lóní kí n máa kí ọ wípé ìpàdé ṣe bẹ́ẹ̀ ó dìgbà.